Àwọn ọmọlẹ́yìn Kristi ni wọ́n ti rọ̀ láti máa sin Ọlọ́run pẹ̀lú Mámónì àti wípé gbogbo ìfarajìn wọn ni wọn yóò kórè rẹ̀ títí ayé àìnípẹ̀kun. Ìtọ́sọ́nà yìí wá láti ọ̀dọ̀ ẹni ọ̀wọ̀ Adéyẹmí Adélékè nígbà àjọyọ̀ ìrántí 100 ọdún Ọba Theophilus Adenuga Túwàṣẹ̀ tí gbogbo èèyàn mọ̀ sí Fọlágbadé. Akọ̀ròyìn wa Fatima Hasan bá wọn kúṣẹ̀ síbi ààfin Fọlágbadé ní Ìmọ̀pá ní ìlú Ìjẹ̀bú Òde, ó sì jábọ̀ ìròyìn ẹgbẹ́ àtìpàlẹ̀ náà síwájú sí i.
Nínú wàásù Olùṣọ́-àgùntàn Adeleke Adéyẹmí ti ìjọ Àgùdà Emmanuel ni ó ti rọ àwọn onígbàgbọ́ láti máa sin Ọlọ́run tọkàntọkàn, léyìí tí ó sì rọ̀ wọ́n kí wọ́n lo ọlá wọn fún ti ìgbésí ayé ìrọ̀rùn fún àwọn èèyàn, nítorí pé ikú ò dọ́jọ́, àrùn ò dóṣù. Níbẹ̀ ni ó ti sọ kókó kókó pàtàkì láti máa gbé ìgbésí ayé rere, léyìí tó sì rán àwọn èèyàn tó péjú pésẹ̀ síbi ìrántí ọ̀hún wípé lọ́jọ́ ọjọ́ kan ni oníkálukú yóò ṣe ìṣirò iṣẹ́ tí oníkálukú gbé ilé ayé ṣe níwájú ìtẹ́ ìdájọ́.
Bàbá wọn ló jẹ Àwùjalẹ̀ nírú ọdún yìí ní 100 ọdún sẹ́yìn. Ọpẹ́ ló yẹ kán dé lọ́wọ́ Ọlọ́run. Tọ́lọ́run bá dẹ̀ wá fún wọn lóore ọ̀fẹ́ tó jẹ́ pé lára wọn náà ló padà di ipò yẹn. Mo rọ̀ wọ́n pé kán fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú ara wọn, torí èèyàn 10 ò lè jẹ Àwùjalẹ̀ lẹ́ẹ̀kan. Ẹnikẹ́ni tọ́lọ́run bá ti yàn síbẹ̀, òun náà nìkan fi ọwọ́ sowọ́pọ̀ pẹ̀lú kán dẹ̀ gbàdúrà fún un.
Lẹ́yìn wágbà náà ni Olùṣọ́ àgùntàn Adéyẹmí Adélékè síwájú àwọn tó péjú pésẹ̀ síbẹ̀ gbàdúrà fún orí adé tó papòdà ọ̀hún, léyìí tó sì rọ àwọn ọmọ olóògbé ọ̀hún láti ṣera wọn lọ́kan. Ayẹyẹ ìrántí olóògbé Ọba Theophilus Adenuga ni ó kó àwọn ọmọ, àwọn ọmọ ọmọ àti ẹbí ará òun ọ̀rẹ́ jọ, pàápàá jùlọ àwọn tí ó wà ní òkè òkun, léyìí tí wọ́n sì ṣe àpèjúwe olóògbé Ọba Theophilus Adenuga gẹ́gẹ́ bí aṣáájú rere, léyìí tó sì lo ìgbà rẹ̀ dáadáa. Níbẹ̀ ni wọ́n ti jẹ́ ó di mímọ̀ wípé ipa tó fi sílẹ̀ kò ní parun láéláé.
Bàbá mi tó gbà tó jẹ tí ó jẹ ọba ní àrántí lẹ́nu 100 years.
Ó ní ọba àkọ́kọ́ nínú ọba Ìjẹ̀bú-Òde tó kàwé, tó dẹ̀ ní akíkanjú, tó ní ìfẹ́ àwọn aráàlú.
November ló wọ ipò ńgbà yẹn, so November náà ní, so àyájọ́ 100 years là ń ṣe lénìí. Ṣé làwa náà máa sọ pé àwa ló kàn, because nídìílé ní ilẹ̀ Ìjẹ̀bú, ọmọ ọba tó jẹ gbẹ̀yìn ni wọ́n ti máa ń mú ọba, nítorí ẹ̀ la ṣe máa ń gbọ́ àbídàgbà.
Ọba Theophilus Adenuga Túnwàṣẹ, léyìí tí àwọn èèyàn tó mọ̀ sí Fọlágbadé, ní ẹni tí ó jẹ Àwùjalẹ̀ ẹlẹ́ẹ̀kejìléníàádọ́ta ti Akilẹ̀ Ìjẹ̀bú, léyìí tó sì lùgbà rẹ̀ láàrin ọdún 1925 sí ọdún 1929. Àsìkò rẹ̀ ni ó kó ìrẹ́pọ̀ bá Akilẹ̀ Ìjẹ̀bú lápapọ̀ àti agbègbè rẹ̀. Lára àwọn ohun tí Ọba Theophilus Adenuga gbé ṣe ní àsìkò rẹ̀ ní ṣíṣe iná, ṣíṣe omi àti kíkọ́ ilé ìwòsàn àti àwọn nǹkan mèremère òmíràn. Ọmọ 12 ni Ọba Theophilus Adenuga bí. Láti iléeṣẹ́ NTA Ìjẹ̀bú Òde, Ìdòwú Ògúnbàjò ló ń ṣàtúpalẹ̀ ìròyìn.